Nígbà tí mo ṣẹ̀ṣẹ̀ dé London ní ìrọ̀lẹ́ ọjọ́ kan, mo wà nínú ilé, mo ṣáà gbọ́ tí bẹ́ẹ̀lì ilẹ̀kùn dún, ìyẹn aago ilẹ̀kùn. Mo wá súnmọ́ bẹ́ẹ̀, èmi àti àbúrò mi kékeré kan la jíjọ wà nílé. Mo wá súnmọ́ bẹ́ẹ̀, mo wá yọjú níbi peep hole. Mo rí arákùnrin náà, aláwọ̀ funfun ni, ó dúró. Ara rẹ̀ gún, ọkàn rẹ̀ balẹ̀, kò ṣe gìrìgìrì, kò hùwà ìfurasí tá à ń pè ní confident. Ó dúró sẹ́nu ọ̀nà. Ọkàn yẹn ní kí n ṣílẹ̀kùn. Mo ní rárá. Mo wá sọ fún un láti ibi peep hole yẹn wípé, "Dákun arákùnrin, jẹ́ kí n rí àmì ìdánimọ̀ rẹ tí ń ṣe ID card." Kò pẹ́ lẹ́yìn náà lẹ́nìkan náà tún dé. Ìyẹn sọ wípé, ẹ dákun, òun láti wọ inú ilé, wọ́n ní kóun wá wo nǹkan kan ni. Mo ní, ẹ dákun, ọkùnrin kejì tó dúró, kí ni ẹ̀yin wá ṣe? Ó ní delivery guy lòun, wọ́n ní kóun gbé nǹkan kan wá ni. Ara àwọn méjèèjì balẹ̀, wọn ò gbọ̀n, wọn ò ṣe gìrìgìrì, ṣùgbọ́n aláwọ̀ funfun ni wọ́n. Ẹ̀mí yẹn ní kí n má ṣílẹ̀kùn. Mo bá sọ fún wọn lẹ́ẹ̀kan sí pé, ẹ jọ̀ọ́, ẹ fi ID card ìdánimọ̀ yín hàn. Àsìkò tí mo sọ eléyìí, ara bẹ̀rẹ̀ sí ní ta àwọn méjèèjì. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe bí ẹni tí ò lè ní sùúrù mọ́. Wọ́n bẹ̀rẹ̀ sí ní kanra pé kí n ṣe kí n má dá wọn dúró, àbí káwọn máa gbé nǹkan táwọn gbé wọn lọ ni. Ẹlẹ́ẹ̀kejì ń sọ wípé nǹkan táwọn fẹ́ wá ṣe nínú ilé yìí, táwọn bá ti lọ, àwọn máa gbowó service àwọn. Ara mi ò balẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tó ń sọ yẹn. Mo sọ fún wọn pé tó bá ti lè fi ID card wọn hàn, mo fẹ́ yà á, pé tí n bá ti yà á, màá lè fi ránṣẹ́ sílé iṣẹ́ yẹn kí n tó lè ṣílẹ̀kùn fún wọn. Ká tó wí ká tó fọ̀, bí àwọn méjì ṣe na pápá bora rèé. Mo dẹ̀ ń wò wọ́n nínú kámẹ́rà bí wọ́n ṣe ń lọ. Ẹ̀rù bà mí pé ah, kí ni mo mọ̀ tí wọ́n fẹ́ wá ṣe fún mi? Èmi tí mo wá kàwé ń bí. Èmi ọmọ kékeré ara mi lásìkò náà tí mo wá kàwé ní London. Ọ̀dọ̀ ẹ̀gbọ́n ìyá mi òun ni mo dé sí. Ọmọ tí wọ́n bá èmi àti ẹ̀ nínú ilé ń ṣe ọmọ ẹ̀gbọ́n ìyá mi. Ọmọ kékeré, kò tíì ju ọmọ ọdún 9 lọ. Èmi gan-an ní àsìkò yẹn, mo ṣẹ̀ṣẹ̀ pé ọmọ ọdún 25 ní, 25 years old. Mo parí first degree mi ní Nàìjíríà, ìyẹn university. Nígbà mo parí rẹ̀ ni mo wá sí London láti wá ṣe masters. Kí ni mo mọ̀ tí wọ́n fẹ́ wá ṣe fún mi? Hey, ẹ jẹ́ kí a kọ́ ẹ̀kọ́ o nínú ìtàn arábìnrin yìí. Ẹ wò ó, kò síbi tá a ti ń kádìyà alẹ́. Àìmọye àwọn èèyàn ló ti ṣẹlẹ̀ sí. Ọlọ́run ní jẹ́ àkàgbákò. Ẹ dákun, tí ẹ bá ń rí àǹfààní kan tàbí ìmíì ní abala yìí, ẹ bá wa máa subscribe, kẹ máa love, kẹ máa like, kẹ máa share. Lágbára Ọlọ́run, bí a ṣe ń jáde lónìí, a ò ní kàgbákò, a ò ní rí dààmú lórí àwọn ọmọ wa, a ò ní gba lẹ́tà ọ̀fọ̀, lẹ́tà àbànújẹ́ lórí àwọn ọmọ wa tí wọ́n ń lọ iléèwé káàkiri lónìí o. Wọn ò sì ní gbòkúta wa náà wálé lágbára Ọlọ́run. Àwa tá a wà ní Nàìjíríà àtàwa tá a wà lókè òkun, àní rànìrà. Ẹ dákun, ẹ bá wa máa share kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn lè kọ́ ẹ̀kọ́ nínú ìtàn yìí. Ẹ ṣé o, a ò ní dààmú.